Wọ́n ń bọ̀ lórí ọwọ́ ẹ̀.
Mo kò sẹ́sẹ̀ náà, ẹ jẹ́ kí n wá, ẹ jẹ́ sọ̀rọ̀ sí.
Kí ló ṣẹlẹ̀?
Lóko, kí ló ṣẹlẹ̀? Aralẹ̀ big boy ní ẹ, big boy.
Ìyá.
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 Ìyá bẹ́ẹ̀. Ìyá. Lóko. Lóko. Lóko filẹ̀, big boy ní ẹ, big boy ní ẹ, lóko lóko. Hello àdáhùn. Hello. Gbòòrò wa. Ó yá, pé pápẹ́ fún mi. Ẹ wá bá mi lé sìn. Kò sí wèrè. Mo fẹ́ jagun ni. Ẹ mo fẹ́ jagun.
Na wetin na why you dey sound my name like that?
Ó ti di wàhálà o. Ó ti pọ̀jù tèmi lọ. Àwọn báyìí sọ pé ẹ lórí ọbẹ̀ ìṣẹ́ pé mo bẹ́ẹ̀ lórí ọ̀kadà, ó lé mi bọ̀ ni. Gbogbo wọn tí mo lè sọ lélẹ̀ yìí, òun ló délẹ̀ yìí o.
Tó máa ń kó wàhálà bọ̀ wá bá wa náà rẹ̀ kó pàdé wọn. Ṣé nítorí ló ṣe wá ń blame yabẹ̀? Gbàgbé o, wo dúró de mò ń bọ̀.
Dídì. Dídì, let's go! Let's go!
Ẹ na wetin? Ẹ oya, let's go there. Ẹ.
Dìkan mú kan, dìkan mú fún mi. Wo bí kàn délé mú fún mi jàre. Dìkan dìkan mú sẹ́.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Jẹ́jẹ́ lórí àdá ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ó disappear. Ó dẹ̀ wù mí kí kò kọ́ là fún ni.
Ó dà á fà.
Ṣé wọ́n nulẹ̀?
Ẹ mọ̀ kọ́ ẹ fún wọn lẹ̀. Mi mọ̀ bí àlẹ́ gbọ́ àwọn lè wà lábẹ́ igi, kẹwàá nínú omi, kẹwàá lẹ́fíwẹ̀, kẹwàá lófurufú, ẹ máa gbọ́ o. Òun tí mo fẹ́ sọ lẹ̀ yìí, tí nǹkan bá ṣe lòkó, tí lòkó bá ti kú, èèyàn mẹ́rin àkọ́kọ́ kú. Tọ́ba tún wá sí lòkó, èèyàn mẹ́fà tún kú. Òun lọ bí òjìdè ìlera ọmọ àtọ̀.
Ṣẹlẹ̀ gbọ́.
Ẹja kò mí. Ẹja kò mí.
Ẹ bá wọ ni.
Orí mi ń ta ṣìṣà, orí mi ń yí, orí mi ń dàrú. Àwọn boys kan fáwọn akẹ́yìn mọ́lé, ẹ wọ́n ń sá lọ. Ògùn ló dẹ̀ wá pa wọ́n. Ṣòro aláyé gbé tí wọ́n sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ o. Àwọn torí ọjà yín jà, ọjà yín ta ló ń jalè ń kù lé lé òun. Táwọn kan fáwọn bá lè pàdé mi, tó bá dúró tì mí pé sẹ́ kò síbi tí ìyá mi fẹ́ gbà.
Jọ̀tá ni yàrá ìjà tiẹ̀ tó lè pojú ẹ̀mẹ́ rẹ̀. Àmọ́ àwọn bọ̀bọ̀ yẹn gan wá gbà pé mi gan mo ti sá láròrì. Gbà mí gbọ́, tó bá gbọ́ lọ́wọ́ bá gbọ́, màá ṣe wèrè yẹn kanlẹ̀ wàláì.
Ìyá abẹ, do you know wetin happen ṣá? Ọlọ́run máa ló yọ mí. Bàbá yẹn bó ṣe ń bọ̀ èyí tó lead wọn ẹ̀ tó mú àdá lọ́wọ́ díẹ̀ lẹ́wọ̀n kò gé orí mi dànù. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára mi. Anyway, I thank God ṣá.
Wàláì, wọn ò bí fọ́ for anybody. Hello. Èmi ní nọ́mbà yàrá ìyá tiẹ̀ lọ́wọ́, ìwọ ní nọ́mbà tèmi. Ẹ kò séwu, kò béwu dé. Tí má máa sọ̀rọ̀ kan amẹni tó ń sọ̀rọ̀. Ṣèbí lóko ni mo sì gún lọ́rùn tí gbogbo yín sáré kiri. Má máa mẹ́yìn, máa gún yàrá ìyá yín pa. Ọlọ́run ọba. Wà náà yín lẹ́wọ̀n Gẹ́ẹ̀sì tèmi kiri. Tó ẹ pọ́ ṣúọ̀ fún ìjẹ́bẹ́ mọ́nà ọ̀nà ya tèmi. Ẹ ṣe máa bọ̀ lẹ́nu ọ̀nà yẹ ẹ kò ṣúọ̀ fún yín nìyẹn. Lẹ́mi agbára yẹ òkà àgbà bẹ́ẹ̀. Ó ní láti wálé mi. Wọ́n kàn tó dé mi tábà kì í yẹn. Ṣé bẹ́ẹ̀ ló wà? Èmi agbára máa pẹ́.
Ẹ àṣẹ.
Ó ní láti wá bẹ́ẹ̀ mi. Èmi máa ń Gẹ̀ẹ́sì káyọ̀ èèyàn mọ́ lé mi. Ìṣẹ́jú kan tó máa bá ìyá mi. Ògùn ló máa pẹ́. Kò ní dá fún
àṣẹ. Kí ló wà kùn?
Ìyá bẹ̀.
Gbogbo ẹgbẹ́ láńlọ́ọ̀dù community yìí ń fi ìwé yìí pè yín sí ibi ìpàdé ìparí ìjà tó wà láàrin ẹ̀yin àti àwọn union ọlọ́kadà tó wà ní agbègbè yìí ní ọjọ́ Sátidé ọ̀sẹ̀ yìí tí yóò wáyé ní dédé agogo 4 ìrọ̀lẹ́. A sì ń fi àsìkò yìí bẹ̀ yín wípé kí ẹnikẹ́ni má ṣe wá sí ibi ìpàdé ọ̀hún pẹ̀lú ohun ìjà olóró kankan. Ẹ ṣé púpọ̀. Sam, alága.
Next week Saturday. On the 17 kan nìyẹn.
Bẹ́ẹ̀ni, 17.
Ẹ wọ́n tó ṣẹlẹ̀ wípé ìyá yóò ní tí níjọ yẹn, ìyá yóò ráyè.
Ẹ lè máa lọ.
Èwo ni a àtẹ̀yìn ṣe? Ṣé community ló máa sọ bí mo ṣe máa rìnrìn ayé mi fún mi? Àbí community ló ń bá ìyá tèmi sanwó ilé? Ẹni kan mọ́jọ́ mi, èmi ò ráyè.
Ẹ lè máa lọ. Ẹ bá wa kí wọn.
Ṣé ẹ tẹ gbọ́ ọkọ̀ ìtẹ́ méjì sọ èmi ò gbà sí mi. Ṣé yóò gbọ́ ọkọ̀ tó kanu lẹ́tà? Ṣe fẹ́ gbọ́? Wọ́n ti fún mi ní lẹ́tà ìkí tó wá bíbá yìí o. Mo ti kà, mo ti rí nǹkan tó wà bẹ́ẹ̀. Torí ẹ̀ ni mo ṣe ní kó wá kà fún mi. Ṣé ẹ̀gbọ́n tó ní pé táwa bá ń bọ̀ ní community meeting wọn àbí kí náà fẹ́ ṣe pé ká má kó nǹkan dání, kí má gbé báàgì mi, ẹrù mi, kí n gbé ilẹ̀ sílé, kí má gbé wá, ká má bọ̀ lọ́wọ́ òfò. Èmi o, tó bá pè yẹn ni mi ò lè lọ, mo sọ́ọ̀rì gan.
Ẹ bọ̀ kó yẹ kí yẹn jẹ́ problem fún wa. Wọ́n ní ká má kẹ́rù dànù. Àwọn tó kù wa náà wọ́n kọ́ máa ti sọ fún wọn pé ẹ má kó wọn kọ́ bàbá yẹn mú lẹ́tà wa yẹn á ti mú fáwọn náà pé bẹ́ẹ̀ ń bọ̀ ẹ má mú kọ̀kọ́ dání. Mo rò pé ó yẹ kó jọ̀rọ̀ ọlọ́pàá, kò dẹ̀ jọ̀rọ̀ ọlọ́pàá nìyẹn. Ó yẹ ká ti mọ̀ pé bóyá peace talk àbí maker ní mo bá yẹn ń sọ lọ́fẹ̀ẹ́ ṣe nìyẹn. So wọ́n ti ọ̀nà rìn wọ́n káà náà ọ̀nà rìn wọ́n yàgbẹ́.
Wà kí ló máa ń ṣàbẹ̀kẹ́ tó kàn máa ń já mi ẹnu? Mo ní ìyá yín ò ní sínlé, òun bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ pé peace talker or no peace talker. Ó mọ̀ kó tó máa ṣe é sìn ni fóòkù sí mi lọ́rùn kó máa fà mí lọ síbẹ̀ nígbà yẹn. Ó kàn máa ń ṣe bí ọmọ òtè. Ọlọ́mọ yẹn kò sùn lẹ́gò ńjọ́ kan gbáyé ló máa ṣe nọ́mà wálé àmà.
Ìyá abẹ ó tẹ̀ ní láti stress ara rẹ̀. Ẹ má da rẹ̀ láàmú. Ṣé fẹ́ gbọ́ nǹkan bó ṣe ló ra ìyẹn mi kó ẹ̀jẹ̀ gan. Mo láìkí ẹ̀ bàjẹ́. Ṣé èyí tó ń sọ̀rọ̀ ọmọ òtè ni? Ẹ ó ń gọrẹ kí ló tó máa ń gọrẹ báyìí náà? Ṣé o báwọn èèyàn máa mú bí tìtẹ́ wọ́n máa gọ bí tiẹ̀ ni? Bẹ́ẹ̀ tó máa ń bọ̀ wọ́n máa gbogbo ara di gbogbo ẹrù dání ni. Gbàgbé wèrè. Ṣé fẹ́ gbọ́ bó ṣe ló ra yẹn ó dáa bẹ́ẹ̀. Ìyá wa ò ráyè. Ìyá aláya yẹn kò ráyè.
Ó ti ṣe bó dẹ̀ ṣe máa jẹ́ gbọ̀ngàn. Bọ̀lọ̀ lélẹ̀ jẹ́ kó wọ canvas kó máa mi ò ráyè.
Èmi kò lọ
Ẹ má bínú, gate Máa fẹ́ sáré tilẹ̀. My baby. Welcome back.
Thank you.
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Mo ní surprise kan fún ẹ o.
Surprise?
Seriously.
Ìwà táwọn surprise ẹ, you started again.
Ayọ̀ iyọ̀. Kì í ṣe ló bedroom ló wà o. Má lọ òkè bẹ́ẹ̀.
Okay.
Dining table yẹn ló wà. Right ẹ̀ tí wà. Mo ti abandon ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Really?
Yes, àti mo sọ fún ẹ náà. Kò lè sí nǹkan kan méjì bẹ́ẹ̀ torí pé àwọn nǹkan tí mo expect láti fi parí ẹ̀ tí mi ò rí ni. Mi ò dẹ̀ fẹ́ fọ́nbù, mi ò fẹ́ kọjá ìyá ara mi. Àmọ́ ní ìsìn àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi gbọ́dọ̀ bo orí Ọlọ́run mọ́ra. Gbogbo àwọn nǹkan tí mo expect ń gbà ẹ̀, ìlọ́po ìlọ́po ẹ̀ òun lọ́lọ́run ti fi rọ́pò fún mi láti gbéṣẹ́. Àwọn business kékeré táwa náà ṣe ń ta, èrè là ń rí bẹ́ẹ̀, àwùjọ ti bẹ́ẹ̀. So ni mo ṣe wá wò pé àfi kí n padà sí ilé tí mò ń kọ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mi ò tí kọ́ débi kankan, kí n kúkú parí ẹ̀ lọ́wọ́ kan náà. Do you get that? Mi ò wọ́n mọ nǹkan tó fà á tí gbogbo nǹkan ìfi wá bóyá torí mo pàdé ẹ̀ làwọn orin ṣe wá lọ́tún lọ́sí àbí.
Ọlọ́run ẹ̀ ká béèrè lọ́wọ́ ẹ̀ ká dẹ̀ máa dúpẹ́.
Bẹ́ẹ̀ni. So nǹkan tí mò ń rò kọ̀ọ̀kan pé lọ́jọ́ wedding wa báyìí, right from reception, kò síbi méjì tí mo fẹ́ kí mọ́tò yẹn máa gbé wa lọ. Ilé tí mo fẹ́ parí yẹn kọ̀ọ̀kan wọn ni mo fẹ́ kó gbé wa dé.
Thank you.
You're welcome.
Thank you very much.
You're welcome. You're welcome there.
I'm happy to have you as my husband.
Same here there. Thank you. Wọ́n ẹjọ́ ti pọ̀ jù. Ẹ̀yin lẹ sọ wípé oúnjẹ táwa sè ó ti tutù. Ẹ ò lè jẹ oúnjẹ tó tutù mọ́. Ẹ dẹ̀ ti gbàgbé pé a ti sè é lẹ́kọ̀ọ́ tó di pé àwa gbé yín lọ́nà jíjìn yẹn. Ẹ ṣe ebi tí ń pa àwa, ẹ ló bá wa wo oúnjẹ tẹ́ ń wọ̀.
Okay, there's no problem. Jẹ́ kí n sáré lọ sí kitchen.
Okay, my baby.
All right, love.
Yeah. Oh, come. Ah, that reminds me. Yeah. Oh.
Wait. Raise up your hand. Go. Now you raise up your hand, please. I said raise up your hand.
Ẹ káàbọ̀. Ẹ DPO, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú àpòlé tí ẹ fún community wa. Àwọn igun méjèèjì tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí, àwọn náà ni wọ́n ti wà nílé.
Mo kí ẹ̀yin community. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tá bá ní ká fòfin tọ̀ ẹ, gbogbo àwọn tó wà involved pátápátá ó níbi tí wọ́n máa wà báyìí. Ṣùgbọ́n pẹ̀lú ìrànwọ́ àwọn community, wọ́n ní ká fi ti ọmọlúwàbí bọ̀, òun ló fa ìjókòó tá a jókòó yìí. Mo wá fẹ́ bẹ̀ wá ní kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́, ibi tí wọ́n bá sọ ọ̀rọ̀ yìí sí ní ká jẹ́ kó parí sí. Tí a bá rí ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ lẹ́yìn tí wọ́n bá yanjú ọ̀rọ̀ yìí, òfin kò ní ṣaláì fọwọ́ mú onípanlé, ìdà òfin á dẹ̀ gé lọ́wọ́.
Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín.
Ṣe rí bí ẹ̀yin náà bí ẹ ṣe ṣọmọlúàbí pẹ̀lú wa pé kí community yanjú ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ làwọn union tiwọn náà làwọn náà fẹ́ gbé ìgbésẹ̀ tó nípọn ṣe la bẹ̀ wọ́n pé kán ṣe sùúrù, ọ̀rọ̀ yìí ò tí kọjá ní community lè yanjú lọ nígbà tẹ́yìn náà ti gbà fún wa. Mo dẹ̀ nígbàgbọ́ pé ibi tá a bá yanjú ẹ̀ sí kò ní sí ariwo kankan mọ́.
Ìjọba iṣẹ́ ẹlẹ́nu.
Ọ̀lẹ́yìn náà ti gbọ́ yẹn.
Igun kìíní àti igun kejì, gẹ́gẹ́ bí ìwé tí community kọ sí yín pé wíwá yín síbí yìí, ẹ má ṣe wá pẹ̀lú àdá, ẹ má ṣe wá pẹ̀lú oúnjẹ olóró. Ẹ jẹ́ ká rí wípé ọ̀rọ̀ tí ẹ máa sọ, ẹ má ṣe jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́nì kọ̀ọ̀kan nínú yín o. À ń síwájú sí i, mo ti rí pé bẹ́ẹ̀ ṣe wá nísìnyí, kò sí àdá, kò sí ìbọn lọ́wọ́ ẹnì kankan. Ibi tá a bá dẹ̀ jẹ́ kó bọ́ sí, òun náà ní ká parí ẹ̀ sí o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ìyá mi, jọ, kí ni nǹkan tí ó fà á, pàápàá tí ẹ tún jóbìnrin, láti lè gún ọ̀kan nínú ara àwọn ilé inú wo ní bá lè máa bí kílẹ̀ bá lè máa fà á?
Alága gba yìí, ó lẹ́nu ń tiẹ̀, àmọ́ kémi tó máa sọ̀rọ̀ lọ́hùn, first of all, introduction. Ṣẹ́rí gbákejì mi, Àbẹ̀kẹ́ ló ń jẹ́, kò wá ṣàbẹ̀kẹ́ ẹlẹ́kọ̀ọ́, Àbẹ̀kẹ́ oníṣòwò tó yẹ eyín ṣe àmà, ẹ má sùn lé rárá o. Ẹ pé kùnú tútù ò tà mọ́, tó bá dẹ̀ ń gbọ́ sóbò, ojú ẹ̀jẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Eléyìí wà ìjà wá ọjà òsì, ojú ẹ̀ máa ń rẹ́ẹ̀dì ni. Àmọ́ ẹ jẹ́ kí n sọ bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀. Èmi ò ní torí àwíjàre kí tó tán lẹ́nu mi o, mo dẹ̀ máa ń sòótọ́ torí ìyá jẹ̀lì kò fi ṣe kíni, kò fi kọ́ mi rárá. Wọ́n yẹ wọ́n lọ bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ṣe kíni, wọ́n kú.
Ẹ àmọ́ ògbó lórí burúkú nìyá ẹ̀ wà á dé junction yín, ṣọ́ọ̀ pé bó ṣe mú páàsì lẹ̀ fún mi, òun náà ló máa lọ múlẹ̀ fún wọn bẹ́ẹ̀. Ẹ ò ní fún mi lọ́wọ́ mi, mo kàn wá dúró sí ìbàyẹ̀ lásán. Fún mi lọ́wọ́ jàre, àbórí ẹ yí. Mo rò pé olórí burúkú nìyá ẹ̀ ṣá. Ẹ ò sọ pé junction ti máa lọ gbowó torí kí ni? Ẹ̀yà bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀.
Ẹgbẹ́ máa fún mi lóhùn jàre, bọ́lẹ̀ kẹ̀.
Bọ́ọ̀lẹ̀.
Ẹ máa fún mi lóhùn jọ bọ́lẹ̀.
Ìdá fún yàrá ìyá ẹ, olórí burúkú.
Ṣé ń wá ìlú?
Kò ní dáa fún ẹ. Àgbẹ̀dẹ gan-an ó mọ̀ wá ń gbowó pé a gbọ́dọ̀ gbowó wálé tó máa pé. Olórí burúkú, owó tiẹ̀ máa fi bọ́rọ̀ kí bá ti mọ̀ ní díà.
Ẹ má wọ orí ti yé yín, màá lọ pé ṣé màmí wa àdáhùn ọkọ̀ ti yé yín.
Ẹ wá àwọn bàbá bàbá ẹ̀ lọkùn wọn wá. Àgbẹ̀dẹ gan tó bá rí mi, ó máa káwọ́ sókè ni. Àgbẹ̀dẹ rí mi, ó máa káwọ́ sókè lọ́bẹ̀ẹ́ lọ́wọ́ alóńgẹ́. Wọ́n bí èèyàn èmi, ó fẹ́ máa dẹ́rù bà mí bí. Wọ́n bí ẹ. Kí ló ṣe ẹ́? Ìgẹ̀ ló di sí ìfù ẹni àbí kí ló mú ẹ?
Báwo lẹ ń ṣe báyìí náà?
Gbà.
Kí ni?
Kò fún mi lówó, kò gba tíkẹ́ẹ̀tì. Tí wọ́n bá bínú ẹ máa léèyàn bínú. Gbà lọ́wọ́ mi.
Ẹ̀gbọ́n mi ò ṣiṣẹ́, mo gbé staff ni.
Ò ṣiṣẹ́.
Ẹ náà, mi ò ṣiṣẹ́ náà.
Mo gbó lórí burúkú níyà ẹ̀. Ò ṣiṣẹ́. Kí ló kàn mí pẹ̀lú òṣìṣẹ́? Ẹ ṣọ́ kọ́ síwájú orí àbọ̀ kọ́ síbi aṣọ ẹ pé ókè o, ẹ̀gbọ́n mi ò ṣiṣẹ́ lè níyì o. Mo bèèrè lọ́wọ́ ẹ, ò sọ fún mi pé o gbé staff. Kí ló kàn mí pẹ̀lú pé o gbé staff?
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ṣé ẹ̀ lajú ní ẹ̀wẹ̀ yín ni? Mo sọ fún yín pé mo gbé staff, ẹ̀rẹ̀ẹ̀dẹ̀rẹ̀ ń pariwo. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Ṣé ìyẹn mo fẹ́ fọ́ọ̀mù àtìyàwó mi tó wà lé ni? Àbọ̀ sọ pé mi ò ní fámìlì. Ẹ kí ni kí bá ti mọ̀ rí díyà jẹ? Ẹ mo bèèrè lọ́wọ́ ẹ, kò ní dá fún ẹ, kò ní dá fún staff. A máa wo wèrè iṣá, ó tẹ̀ sọ pé òun gbé staff ṣá.
Ṣé mi ni kò ní dá fún? Wọ́n máa pa ẹ̀. Aláyé tún mẹ́yìn.
Máa wèrè ọmọ ilẹ̀ iṣá, ìwọ yàrá yìí, ẹ ó gbá mi létí.
Ìwọ ló ń bẹ́ sẹ́mi. Àgbẹ̀lẹ̀ kan tó jó lórí oko, MC treasurer lórí zagazaga. Wọ́n lè sọ pé àwọn mẹ̀mí, wọ́n wá lọ ń bẹ́ sí mi, tó bá bẹ́ lásán, màá fi ìdí ìgò máa ṣe kí ni, màá fi kọ́ ó sí wọn, ká tó wá sọ pé wọ̀ ẹ kú Ọlọ́run.
Kò ní dà fún ẹ. Kúrúkú lórí burúkú ni ẹ. Àtúbọ̀ àtàwọn tó ń ràn ẹ wá. Ṣé ẹ kí wojú ni? Ṣé o mọ táwọn tó wà ni? Ṣé àtiwọ́ àtàwọn tó ràn ẹ? Ṣé tó bá di alẹ́ ẹ̀yin ẹ máa kọ́ lọ sí state ni? O wá ń sọ fáwa pé àwọn táwọn ò mọ̀ pé staff ni ẹ ni. Staff olórí burúkú wò ni ẹ? Ooo, máa jọ ẹ lójú. Ṣé o rí ọtí tí mò ń waste yìí, ọtí tí mo fowó mi rà yìí? Ọlọ́run ẹlẹ́dàá ni mo máa fi gún ẹ. Bàbá ìyá ẹ máa sọ ń sìn. Mò ń gbọ́kùnrin létí bọ̀.
Ó fọ́ ní o, ẹ gbà
mí. Ó ti yá wèrè.
Seventy sixteen yà yín òtò rẹ̀. Ṣé mi? Lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́.
Wọ́n bẹ́ sí mi ni mo dẹ̀ bá wọn wí. Àwọn ọmọ mi ni wọ́n, mo kàn sáré bá wọn ṣe rí ọwọ́ ni. Ṣé ó ti yé yín alága? Gbọ́dọ̀ ṣe jẹ́ nìyẹn.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà tí wọ́n gùn tó bá lọ kú, ṣé jókòó tá a jókòó yìí ṣáà lè jókòó pa fẹ́ parí ẹ̀?
Wọ́n pa ni.
Síbẹ̀síbẹ̀ náà kò yẹ kẹ́ ẹ lè bínú tó yẹn. Tíjà bá wà láàárín yín, torí ẹ̀ làwọn àgbàlagbà ṣe wà ń lù.
Hello, hello Sunday. Bàbá gba yìí, bó ló wá ń sìn? Ẹ máa ọ̀ mi ti àti bẹ̀rẹ̀ báyìí, àti àtún lọ steady steady. Àtàwọn ọmọ yẹn, òkè ẹ̀kan kó ọkọ̀ wọlé rárá, àkọ́ni tí wọlé. Kọ̀ǹtún àwọn bọ́ọ̀sì ń sìn ẹ̀kọ́ ẹrù wọlé, ẹ wá dìwà mọ́ bẹ́ẹ̀. Irọ́ sẹ̀, àánú kọ̀ǹtún pé ń sìn pé wọ́n pé wọ́n ẹgbẹ́ àjọ ẹ̀kọ́ ẹrù wọlé. Àgbà yìí.
Ẹ dẹ̀ pẹ́jọ́ wá sọ́dọ̀ àbá yanjú ẹ̀ nítùbínùbí ìkan náà ní.
Wọ́n sì ní àwọn smellos wọ́n bá ìyá wọn bẹ̀ Ọlọ́run.
Gẹ́gẹ́ bí àṣẹ tí gbogbo community tí wọ́n fi sí mi lẹ́nu láti lè pa ẹ̀.
Wá bá mi gbé tí àtúntò gbatẹ́gùn pàdé.
Ẹ̀wà ìtumọ̀ kan gbé bẹ́ǹchì fún ẹ, o fẹ́ jókòó síta. Ṣé káwọn èèyàn lè máa dáwọ́ hospital fún àbí kán máa kíyà ẹ pẹ̀lẹ́?
Yàbẹ̀ kò ń ṣe bẹ́ẹ̀, kíkọ́ sí ẹ̀ relax díẹ̀, orú hospital yẹn ti pọ̀ jù fún un, ṣáà mọ̀.
Yàbẹ̀, ó ti mọ nǹkan tèmi tẹ̀ ó sì. Ẹ nǹkan tí mo dẹ̀ rò ó máa fà yẹn ká ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni o. Ṣé olúwọ̀ yẹn ṣe gbà ẹ̀? Wọ́n ṣe fẹ́ gbé ọwọ́ àdábà yẹn, tó fẹ́ gé ọwọ́ ẹ̀, kó kàn gé ní píù, kọ́wọ́ yẹn kúrò mẹ́, kó kàn kó àpò ilé sí. Á ti beautiful jù, àbí kí ló rò?
Wàá Chidi, kí ló máa ń ṣe ẹnu? Ṣé òun yọ̀ ni? Má fi kú yọ̀yàn kọ̀ọ̀kan ẹni tí ò tí kú ọmọ kú tó máa pa ọ́.
Gbàgbé ìyàbẹ̀ ẹ, èmi ikú máa pa èmi tùfí àkùà gbàgbé o, ikú ò pa èmi o. Tó fẹ́ gbọ́ àwọn ọkọ mi mú ẹ dáadáa torí mi mú wọn ara mi, èmi ò ṣe ń tẹ̀lé jáde. Ó ní ò tí mú ẹ, kò sẹ́ni tó tẹ̀lé jáde rí tí òun forí gbà nǹkan. Torí ẹ̀ ní máa ń sọ pé ẹlẹ́nu máa ń rọ ẹrù sàn ni. Èmi dẹ̀ ilé mú wọn ara mi. Àtẹ́ni community meeting yá, mo ní mi ò lọ. Tábà sì lè gbẹ́rù dání tẹ́jẹ́ kí n gbé wọn kan sápò, èmi ò lè tẹ̀lé lọ́rù nǹkan báyẹn. Mo mú ara mi gangan.
Ẹ forí gbèbí ti báwo? Ṣé wọ́n lèmi nóòkì gbẹ́nà àbí sọjọ́ kan tá ti jọ ń wà tó rẹ́bù lọ́wọ́ mi tí mò ń la àbí tí mo sín gbẹ́rẹ́ kan?
Ìtumọ̀ ni pé lóòótọ́ àrí ẹ tó ń la nǹkan àbó gbé nǹkan sára àbó sín gbẹ́rẹ́, àmọ́ ibi tó ń lọ olè lọ́ máa ṣe lẹ́yìn wa. Ìwọ náà ṣe mọ́ àwọn náà dání náà kó mú wa lọ kó tún gbogbo ẹ̀ fún akẹ́kọ̀ọ́ máa bá wa. Àkí ló dé? Ìwọ nìkan ló ń kọ́ba rẹ̀ náà wà là ń forí rọ kù. Ó yẹ kó tó gẹ́ ẹ̀ náà.
Chidi, mo máa change ẹ̀ fún ya ẹ̀ sìn.
Ìyá alábà
Mi ò láì gbórí burúkú ẹ má bá mi fà fọ́ mi o. Wà á sórí àmàyàmà tó yẹ kó máa ṣẹlẹ̀ sí ní sìn. Ó yá wọlé. Ó yá. Straight forward. Ó yá, ó yá. Màmá Má bá mi sọ àwọn yẹn, mo lè ṣe wèrè ọwọ́ mi fún ẹ.
bínú tó gbà
Lóyá níṣò. Nílé má máa ṣe bá làjọ́ lè Ṣe ló máa
play with you now. Ìyá aláìyá gbà ọ. Ẹ ló yà náà, let's go there.
Bọ̀dé, bíbá ètò ìgbìmọ̀.
Mo mọ̀ pé iṣẹ́ bank díẹ̀ díẹ̀ lè wọ́n máa ṣe, torí tó bá lọ ṣe jù ó sì tó bá lọ pé àwọn èèyàn pé.
Ọ̀gá má bínú torí ọlọ́.
Yes, Saturday.
Ìrànlọ́wọ́ sáì kan náà ni mo wà bẹ́ẹ̀ ṣe pè ní èmi láti.
Ẹ kọjọ mẹ́ta.
Ẹ má bínú, ibi tẹ́ ẹ pè mí yẹn, mo wà site kan ni.
Ẹ já fi yẹn lẹ̀. Èmi ni mo abandon bíi pé kò ti yá. Ìsìn ó dẹ̀ ti yá tá a ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ́ẹ̀.
Ó dẹ̀ ní reason gbà yẹn, reason mi náà tún ti wà á sì tá a fẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Ó ẹ má bínú, ìyàwó mi ni Blessing lórúkọ ẹ̀. Àmọ́ wọ́n ń sin orílẹ̀-èdè bàbá wọn lọ́wọ́ sí ní Màídúgùrí. Tó bá ti kúrò ńbẹ̀, kó kúrò ńbẹ̀ lẹ́nìí, ọjọ́ kejì la máa ṣe introduction. Irọ́ o, oṣù kan lẹ́yìn ẹ̀ wedding ìyá nìyẹn.
Ẹ rọra sà.
Ẹ pèlè madam.
Yes sir.
Ẹnjìníà ti máa sọ̀rọ̀ ẹ̀fọ́ ẹ̀ ní Mr. Tade.
Ẹ rọra sà.
Madam, ẹ lọ báyìí, ẹ gbé bọ́lá ṣe tóbi. Ṣé ẹ̀mọ̀ mímọ́ ni? Ẹnjìníà tó wá báyìí níbi tẹ́ ẹ ti máa ń gbé ọ̀kadà fáwọn èèyàn. Ẹ tẹ́ ẹ wá gbé tẹ́ ó gbàkadà ẹ̀ tí ó gbọ́ fóònù lọ́wọ́ ẹ̀ níbi 2 or 3 weeks ago. Ọ̀gá, ṣé mi rántí sọ sí yìí fún yín ni? Níbi 2 or 3 weeks ago. Ah.
Ẹ sọ fún mi, ẹ sọ fún mi tẹ ní lady kan ẹ̀pù yín gbà fóònù.
Mo wà lórí ọmọ ṣe mọ Ìbàdàn ni mo ti lọ ra nǹkan. Báwọn bọ́ìsì yìí, Ọlọ́run ló mọ àwọn tó gbé mi lọ́kadà. Wọn méjì bọ́ sáyè yọ̀bọ sí mi nìyẹn. Ẹnìkan ló wá sọ pé kí n lọ sí ṣọ́ọ̀bù madam, wọ́n ní kí n lọ sọ́dọ̀ màmá bẹ̀ pé ibẹ̀ àwọn náà dẹ̀ lọ́kadà tó máa fi rẹ́rẹ́ báwọn. Àwọn ló sábà mi control ṣá, ibẹ̀ àwọn ti kọ́ ọkọ̀ fóònù mi débẹ̀ o. Fa ìwà mi tán náà sí wọn gba ₦1 lọ́wọ́ mi.
Gba fóònù ìyẹn Blessing.
Ẹ ok, Blessing ni wọ́n ń jẹ́ ńlé ní ṣọ́ọ̀bù wọn tí mo ti mọ̀ wọ́n ń bàdàn. Màmá bẹ̀ náà jẹ́ ẹ sọ fọ́gà ni.
Ta ni?
Dear, I don't understand what you're saying. Blessing lorúkọ mi.
Ṣé kò jù bẹ́ẹ̀ náà lọ?
I don't understand what you're saying.
Ṣé o máa sọ́nà ni ẹ̀mi ò understand, àbí?
Ah, Mr. Tade. Ó ti yé mi, no problem. Tó ti kó tó di pẹ́ dé, ó fúnra ẹ̀ ti complain nípa nǹkan kan ní inú ilé ń bì ẹtíkẹ̀tẹ̀ ń sìn. So bó ṣe wá complain nípa nǹkan yẹn náà ni mo ṣe wò pé gbogbo nǹkan yẹn náà ni màá ní láti bá yín sọ tí ẹ bá débi. Dẹ́, you know what? Mo ń bọ̀, jẹ́ a lọ sínú mọ́tò. Tèmi àti ẹnjìníà bá wo site wa tó wà ní other side ẹ̀ tán, màá tó wá pè é láti jẹ́ kí a yanjú ìtókù. Ẹnjìníà, I'm coming now.
All right then. Okay then.
Ẹ pẹ̀lẹ́ ọ̀dà.
Yes, sir.
Ẹnjìníà Tade.
Ọ̀gá mi sà.
Mr. Tade, nǹkan kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ notice mi o. Ẹ rí i pé mood mi ti change rárá o. Nígbà tí ẹ sọ wípé ẹ mọ Blessing rí, ìyàwó mi tí mo fẹ́ fẹ́, òun ló ẹ̀pìn yín gbà fóònù lọ́wọ́ àwọn èèyàn. Ó pariwo ọpẹ́lọpẹ́ òun ò jẹ́ kí wọ́n jí fóònù yín lọ. Kí ni ti Blessing pẹ̀lú ẹ̀? Kò sọ̀rọ̀ Blessing. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn ń sẹ̀f lọ́wọ́ ni Maiduguri ló ti ń sẹ̀f. Kí ló wá kàn pẹ̀lú pé ó ń bá yín gba fóònù kan ní Ìbàdàn?
Ọ̀gá, ṣé mo kí mi kú mọ̀ wọ́n rí? Òní náà ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n gẹ́gẹ́ bí fiancé, ṣùgbọ́n ìyàwó yìí ẹ̀mí ti mọ̀ wọ́n ti pẹ́ ń bàdàn. Tí ọ̀kẹ́ náà láti máa ń lọ ra àwọn nǹkan tá máa ń lò fún ilé ìjọ tí máa sọ ìjì nípa ìyàwó yìí. Ọmọ náà sọ wá ń dùn mí wọ́n ṣe dídì náà. Ìyàwó yín dìdì ni àwọn náà já tíkẹ́ẹ̀tì àwọn ọlọ́kadà. Àwọn lẹ́nu gan ni ó mo dé nice. Jọ́sìn mo sọ àwọn ti gba gbogbo fóònù àwọn olè pẹ̀lú mọ̀. Ìyàwó bẹ̀rẹ̀ sí ní kọ́ńtò gbogbo àwọn ọmọ Ọlọ́run wọlé gbà ọ̀ lè gbà wà náà lọ́wọ́ mi. Ṣé mo tó ṣe irú ẹ̀ tó wáyé kí n rí kí n má lè sọ pé ẹ ṣe ọjọ́. Ní ọlọ́pàá tẹ́mi torí ẹ̀ sọ́dọ̀ wọn pé.
Mr. Tade, ẹ ò understand nǹkan tí mo sọ, o kò yé yín rárá. Ìbàdàn báwo lẹ ń sọ pa yìí? Abẹ́òkúta ní Ìbára housing estate ń bí ló ti dàgbà. Maiduguri ló ti ń sẹ̀f lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Kí ló fẹ́ wá dé Ìbàdàn? Òun àti tani Blessing ò kì í sọ̀rọ̀. Kò sọ̀rọ̀.
Ẹ jẹ́ sáyẹ́rán ilé tí mo kàn ga. Ṣé àmọ́ pé kì í ṣe ọmọ gbogbo mi ká má sọ pé torí ọmọ ìfẹ́ òwò ayé àbí nǹkan. Ọlọ́run gbọ́ mọ́ mọ ìyàwó yín dáadáa, tó bá jẹ́ pé màdámù yìí ni ìyàwó yín, èmi mọ̀ wọ́n dáadáa nígbà tó bá ń jà ìyàwó ilé kan tó bá dọ̀rọ̀ wà láwọ. Ṣùgbọ́n wọn náà àwọn òun jàjà gbé ìjà nígbà máa ń di tiwọn gbà mí tó máa sọ́ di wẹ̀rẹ̀ tẹ bá múra ṣé báwọn náà múra tọ́jú ọdún yìí yíyẹ tẹ bá bá wọn lẹ́nu iṣẹ́ ẹ̀rù iṣẹ́ mú sọ èmi ọmọ kan máa múra dáadáa báyìí ẹ̀rù kẹ́nu iṣẹ́ lèmi ti máa rí wọn tẹ bá bá wọn lẹ́nu ẹ̀rọ pé ó wòrán wà ní kọ́sọ́ gbogbo ayé wọn báyìí wọ́n máa transparent, àwọn máa rí gbogbo àwọn ara wọn nígbà tí bá rí bíi tí wọ́n báyìí gbogbo ẹ̀ wọ́n máa rí ṣùgbọ́n àwọn máa pass ọkùnrin ní ilé ìwọ̀n kẹ́tọ́ bá sí lẹ́nu iṣẹ́ wọn àwọn nọ́mà báyìí wọ́n lè wá rí báyìí tó ti ẹ̀rù yẹn wò.
Blessing já hoho.
Seriously.
Ó dẹ̀ pretend ṣé mi bí àbí kò sí wàhálà.
Ah, ọ̀gá, ọ̀gá, má ṣe bẹ̀rẹ̀ èmi ni máa kú. Ẹ̀yin ní kẹ́ mú ṣe mú tẹ bá ní ẹni tí tẹ lè ṣe fún àṣẹ láti gbé wọn kúrò ní ẹ ṣe fún. Instead kẹ́ ẹ bá wọn jẹ́ má bà wọn jà. Bá wọn jà. Ok, ọ̀gá, ó dàbí pé ẹ̀ tí ìgbà mi gbọ́. Bóyá jọ́jọ́ tẹ bá ráyè, màá mú yín débi kan bá rẹ̀. Ẹ̀yin lè fojú eré tí mo sọ, pọ̀ mi ìfẹ́ wà láì jọ tó lọ. But mo mọ̀ pé love wọn, gbogbo tẹ́yìn náà bá lè ṣe kẹ́ fún wọn, pé ẹ̀ lè ṣe fún wọn.
Kódà kò ní jẹ́ dá fún ẹ. Má mi kọ́ wọ̀ ẹ̀ olófò ni ẹ̀ nà. Ah, ẹ olórí burúkú náà.
Wà kí ló ń wí?
Yàbẹ̀ olófò ni bọ̀bọ̀ ni. As usual náà ni kò owó òpè yìí láyé ó ṣe ọkọ̀ òsèpo kí ló kẹ́mi pẹ̀lú kò sépo.
Ẹ wò, ẹ ṣáà mọ bó ṣe ń lọ, kò sí epo, kò sí nǹkan máa kàn mí ṣáà ní rọmi sínú táǹkì.
Wà á ṣòòyà wèrè, kí ló Kẹ́mi pẹ̀lú kó sèpò ń bọ̀?
Ẹ gbàgbára lẹ̀ kò ṣe.
Mo bọ̀ lórí burúkú ni ẹ. Aláìwọ́ ò ní fún mi jọ.
Ẹ fìyẹn lẹ̀, ìyá yẹ fìyẹn lẹ̀ náà.
Bá fà yá bá fà bá fà báyà báyà tó
Ẹ̀rín
Olórí burúkú ni ẹ
bá
lè bá yín fà bọ̀ wá.
wá.
Ó dà, ṣé mo lè gbé machine lẹ̀?
Wọn bí yàrá ìjà ẹ ó mi máa gbọ́ kọ́.
Mi ó dà, ó dà mi.
Ẹwọ ẹni ìtàlẹ́ ni ẹ jẹ́ ká pàgbà ẹ kẹ́lẹ́ rí kẹ́lẹ́ rí dáadáa. Ẹ pààkì dáadáa ọ̀gá.
Ẹ fìyẹn lẹ̀.
Engineer, blessing ni Kelly kọfà, ẹ jẹ́ kí n lọ kí.
Ó dà, ó dà, ó dà. Machine mi machine mi bá wà mi bá wà. Mi fún machine mọ́ sẹ́.
But ẹ má bọ̀ lẹ̀, ẹ má bọ̀ lẹ̀, ẹ má gbàgbé àbẹ̀.
Ó dà, mo ti gbé machine wá mi. Ìtọ́jú fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀.
bẹ̀rẹ̀ síbẹ̀. Ọkùnrin ni ẹ, ọkùnrin ni ẹ.
Ó tán.
Èèyàn mi, kí ló wá fún un?
No, mo ní kí wá kí n pé ẹ ṣe ọjọ́ ẹ.
Ọlọ́run ló lọ pẹ́ àwọn yẹn a ti lé wọn pa àfọlọ́run ládùúgbò wa kò yé yín, àwọn ò ṣe smellos, a lé ìyá wọn pa gan, kò sí problem, ṣó yé yín, á dúpẹ́ ara ẹni.
Ok, ẹ ti lé wọn kúrò ní iṣẹ́ ọlọ́kadà. Ọlọ́run yọ mí gan ni. Wọ́n ti gba ogbó fóònù mi. Tí bàbá yìí tí mo wá bá mi tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá pè wọ́n tẹ́rù. Ẹ ṣe gan-an. Òun náà mo ní kí dúpẹ́ lọ́wọ́ fún wọn lẹ̀ fún wọn lẹ̀.
O ò lè lọ o, ẹ má wọrí, ẹ má lọ́ọ̀ tí yẹn ní problem ọlọ́bẹ̀ lélẹ́yìí.
Wọ́n ní kẹ́ fi wálẹ̀.
Mo ní kò bẹ̀rẹ̀ àlàyé, mo ní
Wáyà kí ló ṣe ẹ́ ló dúró ẹ̀.
Wọ́n ní kẹ́ fi wálẹ̀ àbí ṣé.
mo ní kò mo ní kò bẹ̀rẹ̀.
Gún machine mi, gún machine mi.
Wá
Engineer,
Jáì wọ́n
wàá tún padà wá.
ṣíyàwó tí mo fẹ́ fẹ́ ni ẹ ká tẹ̀ ṣe.
pa àlè jáde.
Ẹ jẹ́ ká gbọ́ ẹ jẹ́ kó ẹ jẹ́ kó.
Tóbi, mo find it difficult láti understand it these days. Tí n bá pè ẹ́, fóònù ẹ máa ring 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 kó tó pick ẹ̀. Tó bá tún máa pick ẹ̀, you tell me tá a bá ríra. Tí n bá tún ping ẹ náà, kí n sọ fún ẹ pé I love you. You tell me tá a bá ríra. Kí ló ń ṣẹlẹ̀? Mi ò understand. Okay, I'm here now. Tá a bá ríra, mo ti dé sí, kí ló ṣẹlẹ̀? Tóbi, ó rí pé lóde ìjọ mi.
Kò jọ ẹ̀wọ̀ gbogbo ni. Are you sick? Ṣó lè dà o? O, wọ́n yẹ ẹnu pé mo lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mi ò wá òkè. Ìgbà tí mo believe pé mo ti ń dàgbà, mo believe pé mo fẹ́ settle down. Tí mo kó yẹ kí n settle down gẹ́gẹ́ kí dàbí ọkùnrin nínú ilé. Òun ni mo ti ṣe wọlé tí mo ṣe fún ẹ tó rò pé bí amúrin jẹ. Tí bá súnmọ́, tí bá gbá ilé tilẹ̀ kan, ó máa gbé wá ni. Kí ló ṣe? Àbúrò ọ̀rọ̀ pé ni. Ẹnjíníà ń sọ̀rọ̀ nígbà tá a wà ní site. Wọ́n sọ wípé àwọn rí ẹ. Ó ṣe bí ọmọta, ó bá wọn gba fóònù lọ́wọ́ olè. Ẹni tó lè gba fóònù lọ́wọ́ olè, ṣé kìí ṣe bàbá àṣàlẹ̀ àwọn olè ni? Kìí ṣe ìyá àṣàlẹ̀ àwọn olè ni? No wonder. Ìgbà tá a débi tá a lọ, wọ́n sọ wípé ìyá abẹ sọ ìyá abẹ fún àwọn olè. Olùjẹ́. Ó lè ń pìfẹ́ fún dàbí. Wàá wá sínú ilé yìí. Wàá wọṣọ rádaràda tó wọ̀ yìí náà. Màá rò pé yes, ọmọ tó ti ẹ̀wà òkè náà ni mo fẹ́ fẹ́. Ọmọ tí mo rò pé mo fẹ́ fẹ́ náà ni mo fẹ́. Aṣọ mọ̀ ta kan ní. So aṣọ ní gáràjì níbì kan tó ti ń gba owó lọ́wọ́ àwọn ọlọ́kadà tí wọ́n bá mówó dé fún ẹ. Ẹ́ o lè ń pretend fún mi bí o ṣe bẹ́ẹ̀ ni tó kàwé. Ẹ aṣọ lórí burúkú ni ẹ. Yes, aṣíèrè ni ẹ. Pé o lè jẹ́ bó ṣe wà. Inú ilé tèmi ló fẹ́ fi ṣe ẹ̀kọ́ta ibi tó tí wọ́n máa gba owó ọ̀kadà. Wà ibo lọ́fíìsì ẹ máa wà ná. Kí sẹ́kítì ẹ̀dà. Orí ẹ̀ ti dàrú. Fún mi ní fún mi.
Tóbi.
Jẹ́ tóbi láwùjọ ẹ̀. Ọlọ́run ṣe ibi tí mo bá dé. Àwọn ará àdúgbò wọn ò tí ì mọ̀ wájú bó ṣe yẹ lọ. Àwọn ẹbí mi ò tí ì mọ̀ wájú bó ṣe yẹ lọ. O ò lè báyé mi jẹ́. Lọ́ra máa lọ jẹ́jẹ́jẹ́. Ok?
Tóbi.
Fún orí ẹ̀.
Tóbi.
Mo respect ẹ torí nǹkan kan ti pa ẹ̀mí àti ẹ̀pọ̀ ni. Tí bá padà jáde ọ̀sán, mi ní sọ táì fún ẹ. Wọ́n ní júwe ọ̀rọ̀ ẹ̀fọ́ tó wò ní.
Ìyẹn Blessing náà. Ha! Mo dẹ̀ wọ́n láìkí ọmọ yìí o.
Ìsọ̀rọ̀ láìkì yẹn, ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ. Ẹ ṣàtìrì. Ṣé ọmọ tèmi fẹ́fẹ́ ni? Ẹ máa dúró ariwo tẹ̀ ń palẹ̀ mi lórí. Àìmọye ọmọ ló wà lọ́rùn mi tí wọ́n so mọ́ mi lọ́rùn pé àwọn fẹ́ fẹ́ mi. Mo lè sọ fún yín pé mi ò tí ì rẹ́dì láti fẹ́ kankan nínú wọn. Ẹ̀yin náà lè rí ọmọ Blessing níjọ́ tí mo mú wá sọ́dọ̀ yín tẹ́ sọ pé dandandandandandan ẹ̀mí yín rọ̀ ọmọ ẹ̀ pé kí n fẹ́. Nínú gbogbo àwọn ọmọ tí mo ti ń fẹ́ pátápátá, kò ju bí ọ̀sẹ̀ 3 lọ tẹ́gbà tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ra. Tó kàn dàbẹ̀ ní pé mo kàn lọ ní feelings tí ò make sense tí mo kàn rí bẹ́ẹ̀ ní kórìí mi ti dàrú pẹ̀lú ẹ̀ nísìn. Òun ló bẹ̀rẹ̀ sí ní lọ ṣe rádaràda yìí. Ó ní gáràjì ní Ìbàdàn ni tí wọ́n ti ń gba owó lọ́wọ́ àwọn ọlọ́kadà. Tí ẹ bá rí Blessing, àánú á ṣe yín. Tẹ bá rí bí Blessing ṣe múra, bí ìhòòhò bẹ́ẹ̀ ni pé kó sọ pé èèyàn kàn, bẹ́ẹ̀ ni pé èèyàn dàbí wèrè bí wèrè. Àwọn ọmọ rádaràda tí wọ́n dúró gbẹ̀kọ́, tí wọ́n kọ́, tí wọ́n gbà. Bẹ́ẹ̀ ni Blessing ṣe rí. Á dẹ̀ kúrò ní Ìbàdàn, á bọ́ṣọ wèrè tó wọ̀, á bọ́ sílẹ̀, á wá wá ibì kan bó tẹ̀lé ní àbíbì kan, á lọ chíǹjì aṣọ mi, á ló ń bọ̀ láti ibi tó ti ń sẹ́ẹ̀fù ní Màdùkúrí, àwa bá èmi ni. Obìnrin tó lè máa ṣerú yẹn, kí ló ń plan fún mi yẹn? Ṣé àwọn kì í kú ló wá yẹn?
Ẹ́ẹ̀, but ó dẹ̀ jẹ́ kó dé so ká gbọ́ ọ̀rọ̀ tiẹ̀ náà, àbí báwo ni?
Sista, kí lẹ̀ ń sọ igan? Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ náà? Ẹ fúnra ara yín lẹ fojú ara yín rí fídíò sí tí mo rìkọ́ọ̀dù ẹ̀ kẹ́rí nǹkan tó ṣe. Ṣé wọ́n bọ́ṣọ sí lọ́rùn ni? Ṣé wọ́n ṣépè fún pé kó máa ṣe bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n rán síbi pé kó bá yé mi jẹ́ ni àbí kílẹ̀ ń tà láti sọ? Sọ́gbàwọ̀ ẹ̀wọ̀ ni. Adé sọ bẹ́ẹ̀ dẹ̀ ní pé kí n ní sùúrù kí kó dé kí máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé kí ló fà tó fi ń ṣe bí wèrè.
Jẹ́jẹ́ Blessing. In fact.
Ṣé ti lọ gbọ́mọ yín ní skul?
Owó mo ti rán dírẹ́bà lọ gbé, but Blessing. Mo jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Dírẹ́bà yín yẹn ọmọ ìlú wo lẹ ti ẹ̀ pé náà?
Wọ́n fi dírẹ́bà yín lọ́wọ́ mọ́ Òṣogbo ní.
Òṣogbo.
Mommy, you are not talking. Ẹ dá mi lóhùn gbogbo questions tí mò ń béèrè lọ́wọ́ yín látàárọ̀.
Blessing, bákan náà lójú èyí tó. Béèyàn bá sáde ọgbà, ọgbà á gbà á. Àmọ́ tí atẹ́gùn bá fẹ́ láfẹ̀jù, tí ìjì jà, àtẹni tó sájọgbà àtọgbà, wọ́n rí pé gbangba là ń wà. Blessing, máa bá láàní sọ̀rọ̀, ó pẹ́ bóyá ọ̀rọ̀ á sọ́ra ẹ̀. Blessing, ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀.
Ibo lẹ lọ́bẹ̀, ibo lẹ lọ́bẹ̀.
Ṣé a tún fẹ́ gbèrò bíbá yìí sí ni? Èmi ò láì gbogbo
Ọkọ ẹni sùúrù, ẹ jẹ́ kó wọlé ṣe bá
Ọkọ òní kò ní sùúrù àbí.
Ẹ wo bí, ẹ wo bí, tí ẹ bá tẹ̀fẹ̀ gbé wọn náà, ẹ gbé wọn kíá.
Ẹ jẹ́ ṣe kẹ́kẹ́ jáde, ọ̀nà yóò da gbogbo.
Ọ̀gá mi má gọ̀ ọ́, má gọ̀ ọ́, má gọ̀ ọ́. Ó yá, ṣílẹ̀ ó lọ bẹ́ẹ̀ sílẹ̀ ọ̀gá mi. Ọ̀gá mi díẹ̀ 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 díẹ̀, kò sí wèrè. Kò sí wèrè ọ̀gá mi o, díẹ̀ díẹ̀ kóra máa lọ. Ó yẹ.
Ọlọ́run aṣọ aláyọ̀. Àmì Ọlọ́run. Ọ̀hún kì í kùn.
Ọ̀nà yìí náà jọ gbọ́dọ̀ máa sùn.
Ẹ má sùn.
Dábàá máa tọ̀ o.
Dráìfà ẹ máa tọ̀ o. Irọ́ ẹ wo bí ara yín bẹ̀yẹn lẹ máa tọ̀ sí nígbà táwa ní irú ọ̀nà tó dá páropáro báyìí lẹ́wà ní dráìfà ẹ máa tọ̀ o, dráìfà ẹ máa tọ̀ o, dráìfà ẹ máa tọ̀ o, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀.
Ẹni sùúrù èèyàn yóò máa tọ̀, ẹ̀yin kò máa tọ̀, àṣekọ́tọ̀ sínú mọ́tò ni. Dírẹ́fà dúró kó tọ̀ o, àṣekọ́tọ̀ sínú mọ́tò, ó gba májò òrùn.
Ẹ̀rí pọ̀n wà òkè. Ẹ mọ̀.
Ẹ wá ewó ní gbogbo rádàrádà yìí náà.
Ẹ dúró fún ọkọ̀tọ̀ kọ́tọ̀ kíákíá ni o, kò ṣe tọ̀tọ̀ máa yẹ kó pẹ́ o, kò ṣe tọ̀tọ̀ máa pẹ́ o.
Aláì, kí ló ṣe omi ń fà ní?
Irọ́ ìyẹn tẹ̀ kọ́, wọ́n lè wà bẹ́lẹ̀, wọ́n náà fẹ́ tọ̀, wọ́n pọ̀, wọ́n pàtó
mọ́tò lè lẹ́wọ̀, jẹ́ ń já yín mọ́tò lè lẹ́wọ̀.
Ẹ skip shop.
Ẹ bọ́lẹ̀.
My problem is I don't want noise.
Mo ti gbá.
Yóò fariwo.
Kíkọ̀
Ẹ bọ́lẹ̀ yóò kọ́ ẹ náà jẹ́ yìí. Ẹ bọ́lẹ̀ sẹ́. Ẹ bọ́lẹ̀, kí ló ṣe yín? Ló ṣe yín?
Wà ṣé kò sẹ́ni.
Wọ́n lọ wọ́jà.
Sókè.
Wọ́n lọ wọ́jà.
Gbójú sókè. Fóònù ọwọ́ ẹ̀dá.
N kò ní fóònù mo jẹ́ máa rà ní.
Ó dàgbà tó yọ ní fóònù. Gbogbogbò.
Senegal.
Aláì.
Ẹ má gbà yẹn o. Àwọn tó wo wọn lọ́dún ni o. Ẹ má fọ́ọ̀mù nu ọ, ẹ má fọ́ọ̀mù nu ọ. Yìí.
Ẹ gbọ́, ìyá tó lọmọ iná.
Ọ̀rọ̀ yẹn kò kàn wọ́n ó ti yé ẹ bí sẹ́ ń lọ báyìí.
Ọ̀dẹ́dá.
Ọ̀dẹ́dá ọ̀nà sì dín o. Àmọ́ yìí máa fún ẹlẹ́sẹ̀ pé tó bá ti pa ọkọ̀ dé Ọ̀dẹ́dá náà gbàrà. Tó bá ti pa Ọ̀dẹ́dá, wọ́n wá lọ police station. Wọ́n láti kọ́ àwọn ìjọba pé ókè ìyá ń bọ̀ o, ń báyìí ń báyìí ń báyìí lè ṣẹlẹ̀ ọmọ ọlọ́mọ rẹ̀ lẹ́yìn òkú rẹ̀ bẹ̀rẹ̀ mú ọmọ ọlọ́mọ tẹ. Tó o bá padà síbẹ̀, ọmọ àta ọmọ àpọ̀mọ èdè yìí kò ní wúlò. Ìjọba ìfọ̀nà tó ẹ̀kọ́ náà ètò àwọn máa ṣe sí o, àwọn ọmọ lọ ni o. Ẹ̀ polisi rẹ̀ kó máa lọ. Ẹ̀ bájọ́ ọlọ́mọ àtẹ̀sí o.
Lẹ́yìn ìyẹn ni mo gbé ẹ lọ sí police station. Ìjọba dẹ̀ fọwọ́ sí pé tí n bá ti lè tọ́jú ẹ̀ kí n máa gbé ẹ lọ. Ìdí nìyẹn tí mo fi sọ ẹ́ ní Blessing.
Mommy, are you saying you're not my biological mother?
Èmi kọ́ ni mo bí ẹ o.
Mommy, twins ni mí.
Ìbejì ni ẹ.
Oh God. Ah, you ṣe mí.
Kò ní ìdàtí sunkún kò sọ. Òun náà wo bí mo ṣe ń ṣe pẹ̀lú ẹ̀.
Èèwọ̀ òrìṣà, èèwọ̀ alágẹmọ abojú fíofío lábẹ́ ewé, arọ gidigba afẹsẹ̀ gíríwọ̀wọ̀ gíríwọ̀wọ̀ lálẹ́ odò, kẹ́kẹ́ báyìí lóníkẹ́lẹ́ ń so, alábàjá báyìí ńlọgbà oníkọ́lọ́ báyìí láàdọ́ta adébábọ́dún bá kú tí sọmọ bíbá kan mílíọ̀nù.
Ẹ̀yin ọmọ mi, ọ̀rọ̀ ọmọ tẹ́lẹ̀ bá wáyé, ọmọ yìí ò ṣe é dárí sọ torí pé àmì kan wà lára rẹ̀. Ọmọ yìí sókèlè ni.
Ó ẹdùn ó sọkèlè.
Torí pé bọ́mọdé bá dárí sapá apá máa ń pa ni, bọ́mọdé bá dárí sọ̀rọ̀ kọ ìrókò àkó, bẹ́yìn adìẹ bá dárí sókúta èso sì jó mu. Ẹ wo ọ̀rọ̀ ọmọ tẹ́ bá wáyé, ẹ jáwọ́ mẹ́ o, kò ṣe mú, kò ṣe pa o. Kódà bọ́mọ yìí bá ṣẹ̀sán wo olúkòso àyànràn náà, iná lójú, iná lẹ́nu, gbogbo ara kìkìdá náà yóò dárí jọmọ yìí ni.
Bàbá, nǹkan tẹ́ ń sọ kò yé mi rárá. Ìdí àti ìtumọ̀ nǹkan táwa bá wà bí ọgán ni pé ká wá ìdí agbára ọmọ yìí, ká dẹ̀ mọ̀ bá ṣe máa mú, torí pé ó ti jẹjú wa, ó ti tẹ̀jú wa mọ́lẹ̀ jù.
Fi wá pàṣẹrẹ ni ètò wa sọ pé àlè ní pé Ṣàngó Òkèlè àbí.
Ìyẹn tí ẹ̀kọ́ ló ń ṣe mí. Bàbá, ọgbà ló yẹ kẹ́ jẹ́ fún wa, ó yẹ kẹ́ gbà wá ni. Ṣé mọ̀ pé àwa tá a sáàdì yín, tí wọ́n bá já wa lẹ́yìn bí pójú tìyín ni. Ẹ ní èèyàn sòkèlè, èmi ò rí nǹkan kan lọ́rùn ẹ̀ rí.
Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ò lè rí i torí pé púrọ́púrọ́kú ó kú sójú eérú, ṣìkàṣìkà kó náà ṣe sáró. Ẹ wo, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ mi gidi, wọ́n bá yìí jáde sí i léyìí tó dífá fún pé ìrìn yín sì kú ẹ̀kan lọ́dọ̀ mi. Mo fọ̀rọ̀ yín lọ àwọn èèyàn, tẹ bá wà padà wá, wọ́n máa fún yín lábọ̀n tá a bá ṣe sí.
Ẹ máa jẹ́ kó pẹ́.
Wọ́n ló ń bọ̀, wọ́n ní ẹ̀ ó sòkèlè.
Kò yé mi, ṣé bí adé ìjà mi ò rí rí.
Mi ò rí kele lọ́rùn.
Ẹ lè rí.
Ẹ ṣé ọ̀rọ̀. Ẹ ṣé ọ̀rọ̀.
Kọ gbogbo ẹ pé o mi ò fẹ́ wà láyà bẹ́ẹ̀ báwo.
Gentle. Ló ṣẹlẹ̀? Mo wá deliver náà ni.
Ẹ wo dà.
Ok, owó last week lélẹ̀. Tọ̀sẹ̀ léyìí.
Wà á sọ tọrọ fẹ́mi ní tó kàn.
Owó tèmi pé mi ò jẹ wọn kàn wọn ní gbèsè, ó yẹ kẹ́ ẹ mọ̀.
Ìwọ tiẹ̀ filẹ̀, tí ò bá pé ìyá ló máa jẹ.
Ẹ sábà mi kọ́lẹ̀ kó dáa, ó yẹ kó ti yé yín.
Ó yá, kọ gbogbo ẹ o. Ẹhẹ, ọ̀gá adé òkè. Wá bí ọ̀gbẹ́ni.
Ah, kí ló ṣẹlẹ̀?
Fi kọ́kọ́rọ́ sílẹ̀.
Kí n sọ kọ́kọ́rọ́ ẹ̀ bá mo ti sọ fún màmá bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀, mo sọ pé wúrọ̀ lè máa tó mú kọ́kọ́rọ́ wa.
Bí kọ́kọ́rọ́ ẹ̀ sọ ọ̀gbẹ́ni fún mi.
Àlàyé, ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀, ìyá bẹ ti mọ.
Ẹ kí n la etí ẹ.
Ìyá bẹ ti mọ. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n mú kọ́kọ́rọ́
Ẹ fi yẹn lẹ̀, ìyá bẹ ti mọ.
Mú kọ́kọ́rọ́ lẹ̀.
Ìyá bẹ ti mọ. Èmi ò
Ah, this guy dey craze o. You want me to?
Ìyá bẹ ti mọ.
If I blow you, ẹ.
Ẹ ọkùnrin náà lèmi náà.
Hold on there.
Okay.
Ìyá bẹ̀rẹ̀ lẹ́yìn.
Gbàgbé lè ṣe máa jẹ́ ìyá lè tó lorun tó lo jean tó hà.
Sorry. Ẹ jọ̀ọ́, ìyá gbàbẹ́ àbí ìyá alábà, ìyá bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀. Ó lè ṣe máa jẹ́ ìyá bẹ́ẹ̀, kò lè jẹ́ ìyá bẹ́ẹ̀, impossibility.
Òyìnbó òye lẹ o.
Wọ́n gbàgbé já.
Ẹ pẹ̀lẹ́ o.
Now I understand. Ṣé ti yẹn ń sìn? Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ìyá bẹ́ẹ̀ gangan ni à ń béèrè.
Ẹ fẹ́ rí ìyá bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ kò sí wàhálà, bàbá yín pè lórí aago.
Ìyá bẹ̀ tí dé ta lẹ́yìn.
Àwọn ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ṣé Kẹ́hìndé lẹ́yìn ni?
Àbí Táyé?
Sorry, I'm not twins. Blessing lorúkọ mi.
Blẹ́blẹ́ ó ga.
Ó ga gan.
Ẹ
Ìyá bẹ̀ tí wàá dé ta lẹ́yìn.
Bàbá yín pè ìyá bẹ̀ ń ṣe farabalẹ̀.
Bó ṣe yẹ mí náà lẹ́nu gbà yẹn náà nìyẹn, bó ṣàfarabalẹ̀ wàá rí nǹkan tí wọ́n sọ, resemblance yẹn pọ̀ gan.
Ẹ wẹ wá, ìyá bẹ̀ gbé kọ́ọ̀lù o, àmọ́ mi mọ̀ ibi tó wà o. Bóyá kẹ́ wá lọ sílé ìyá ẹ̀. Mo ní ìyá ara ìyá ẹ̀ ó wà ẹ̀ ibẹ̀ ló wà.
Ọ̀dọ̀ màmá ẹ̀
Báwo la fẹ́ délé màmá wọn yẹn?
Ah, wa idiot, mú wọn lọ sọ́dọ̀ ìyá bẹ̀.
Kó mú wọn lọ.
Ọ̀gbẹ́ni wa, má disturb wọn, àwọn ilé àlejò gidi ni wọn o.
You are welcome.
Bye, ọmọ tó lè kú. Ẹlẹ́ni o.
Ah, ó yin English gan.
Bí àbẹ̀ bá rí lásán, ó máa fọ́.
Ó máa fọ́, aṣọ máa bọ́ lára ẹ̀ pé à ń bo ni mo wà yìí.
Wo fẹjọ́ lẹ̀, tètè káàntì owó yìí, mo fẹ́ kí gbogbo ẹ̀ ṣojú mi bẹ́ẹ̀.
Ọkọ ló dálẹ̀.
Ó yá, kọ̀ọ̀kan fún mi, my friend. Ó ga jù. Ah, ah. Ó yá, ó yá, ó yá, fáṣà.
Wọ́n á kú ìyálàjà anybody wọn láìtàláì wọn ní fara rẹ̀ lọ. Èmi lọ́wọ́ rọjọ́ mi bíi pé gidi máa kú yẹ anybody. Ah, màmẹ́ mi ò lọ ìkí ẹ fi èmi lẹ̀ jáde. Màmẹ́, kí ló ṣẹlẹ̀? Màmẹ́, wọn lọ́wọ́ rọjọ́ tèmi ń gbòòrò, mo fẹ́ lọ pààyàn ni, mo fẹ́ kú yàrá ìjà anybody pẹ́sẹ̀ lẹ́mi ní gbòòrò wọn bí yà sè. Màmẹ́, ẹ fẹ̀mí lẹ̀, èmi fẹ́ lọ jagun ni. Ah, ẹ ó ṣe nìṣó bẹ́ẹ̀.
Ṣàánú mi, nǹkan tó ń ṣe fún mi yóò dáa kẹ́. Ṣàánú mi.
Ah, màmá mi ò láìkí ẹ o.
Ṣàngó la ó máa pè láwùjọ wa. Ṣàngó la ó máa pè láwùjọ wa.
Olùkóso ọ̀rọ̀ ìmọ̀lẹ́. Ṣàngó la ó máa pè láwùjọ wa. Ṣàngó la ó máa pè láwùjọ wa. Olùkóso ọ̀rọ̀ ìmọ̀lẹ́. Ṣàngó la ó máa pè láwùjọ wa. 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 Olùkóso ọ̀rọ̀ ìmọ̀lẹ́. Ṣàngódé o, ẹkùn ọkọ̀ náà o, ògbó lọ́kà òkè sọ̀rọ̀ o. Ṣàngódé o, ẹkùn ọkọ̀ náà o, ògbó lọ́kà òkè sọ̀rọ̀ o. Alágbèsà o. Àgbàlagbà wọ́n tẹ́tẹ́lé o. Àgbàlagbà wọ́n tẹ́tẹ́lé o. Ọmọdé ní ló kù lọ́kùn. Ọmọdé ló kù lọ́kùn o. Àgbàlagbà wọ́n tẹ́tẹ́lé o. Ọmọdé wọ́n tẹ́tẹ́lé o. Àgbàlagbà wọ́n tẹ́tẹ́lé o. Ọmọdé wọ́n ló kù lọ́kùn o. Ọmọdé wọ́n ló kù lọ́kùn o. Adébélé, báwo Adébélé.
Kí ló ń jókòó ṣe ń bí báyìí? Ẹ máa gbà mí kẹ́rù ọmọ wo lélẹ̀. Jọ come on, stand up, dédé fún mi. Kí ló ń ṣe ń bí? Wọ́n mọ yìí, kí ló wá débi báyìí? Níṣọ́ fún mi jáde. Gbà mí kẹ̀.
Bàbá, wàhálà wà o.
Ìgbóhùn rẹ̀ ti là.
Wàhálà wà bàbá. Ṣe rí nídìí òòṣà tí mo jókòó sílẹ̀ kan. Ni mo rí ọmọbìnrin kékeré kan, mi ì mọ ibi tọ́mọbìnrin yẹn ti wá. Ṣe ni wọ́n jókòó tì mí nídìí òòṣà o. Nǹkan tó wá yà mí lẹ́nu ń bẹ̀ ni wípé kélé tẹ́ni máa fi sọ́rùn láàárọ̀ ọ̀la, ọmọbìnrin yẹn mu ó fi sọ́rùn. Ẹ fi wá gbọ́ wàhálà tó wà ń bẹ̀ gangan gangan. Bọ́mọbìnrin yẹn ṣe mú kélé yẹn tó fi sọ́rùn tán, bẹ́ẹ̀ ni kélé yẹn ló pòórá mọ́ lọ́rùn.
Àgbẹ̀dọ̀ ṣiṣẹ́ kú o sọ ọmọ ọmọ òun.
Mo dá mọ́ ọ torí bí kinní yẹn ṣe ṣẹlẹ̀ tán ni arábìnrin kan wá tó mọ́ ọmọ yẹn lọ. Mo dá arábìnrin yẹn mọ̀ dáadáa.
Ṣé ìbẹ̀ ń bi tá a ti ń jó?
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀ tí wọ́n ń jó.
Ẹ̀yìn ìṣe ó ṣe wo tèmi ni pé kí n mọ ọmọ òun kó fi hàn mí ká sì gbàkílé tiwa lọ́wọ́ rẹ̀ bàbá ti gbàkílé tiwa kó òun sì kú.
Ìyẹn ti ń pé àwọn àtẹ̀jẹ́ sílẹ̀.
Má sọ bẹ́ẹ̀ mọ́, àìsọ bẹ́ẹ̀ níyàwó àtẹ̀jẹ̀ sílẹ̀ àpìkan díkan ni. Eléyìí túmọ̀ sí pé béèyàn bá mú yàn lọ síbì kan ìmójútó ni, bàbá mọ́mọdé lọ bì kan àmójútó ni. Ibi títí tí ó fi ṣeéṣe ní ìtì ìbò ń tiẹ̀ ó múlẹ̀.
Ìyá ìbejì,
Ìyá mi jí lọ wà. Nǹkan ti ṣẹlẹ̀ o. Ìyá mi nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀. Èyí mo mà ti dáhùn ọ̀kẹ́ wàhálà máa ti wà. Ọmọ tí mo mú wá fún yẹn sìn tó kò sọ́dọ̀ wọ́n máa jọ ń ṣiṣẹ́ ṣòǹgó fún lójúbọ yẹn. Wọ́n ní ó ti mú nǹkan kan, èmi ò dẹ̀ rí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Wọ́n máa ń tẹ̀ láti máa sọ pé àwọn máa gba kinní yẹn, àwọn máa yọ́ lára ẹ̀, àwọn máa ṣe kinní kan. Èrò ń bà mí. Òwe tó wá pa tó dún lójú ni wípé wọ́n ní tó bá dá fáànù lọ́ máa fi kó o. Ah! Ọlọ́mọdé ìṣòrí burúkú dẹ̀ mọ̀kọ́ tí nǹkan ọmọ nǹkan tó mí. Jọ torí Ọlọ́run bá mi kọ́ àwọn ọmọ ẹ̀kọ́ máa lọ.
Àwọn ọmọ mi, Ọlọ́run ò ní jẹ́.
Ó jẹ́ ká tètè kọ́ ọmọ ọjọ́.
Ìwọ náà ṣàánú mi jẹ́ rọ́pò mi o. Ìwọ ọmọ ìṣòro kan tó kó mi sí báyìí. Kó lọ ṣe kó ṣàṣẹ ìyẹn wa ná.
Ibo lẹ lọ́bẹ̀, ibo lẹ lọ́bẹ̀.
Ṣé a tún fẹ́ gbèrò bíbá yìí sí ni?
Àlàyé ní sùúrù ẹ.
Ọkọ ẹ ní sùúrù, ẹ jẹ́ kó wọlé ṣe bá
Ọkọ ní kó ní sùúrù àbí.
Ẹ wo bí, ẹ wo bí, tẹ́ ẹ bá tẹ̀ fẹ́ gbé wọn náà, ẹ gbé wọn kíá.
Ẹ jẹ́ ṣe kíákíá jáde, ọ̀nà yóò da gbogbo.
Ọ̀gá mi máa gọ̀ ọ́, máa gọ̀ ọ́, máa gọ̀ ọ́. Ó yá, ṣílẹ̀ ó lọ bẹ́ẹ̀ sílẹ̀ ọ̀gá mi. Ọ̀gá mi díẹ̀ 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 díẹ̀, kò sí wèrè. Kò sí wèrè ọ̀gá mi o, díẹ̀ díẹ̀ kọ́ra máa lọ. Ó yẹ.
Ọlọ́run aṣọ aláyọ̀. Àmì Ọlọ́run. Òun ti kún
Ọ̀nà yìí náà jẹ́ gbọ́dọ̀ máa sùn.
Ẹ má sùn.
Dráìvà máa tọ̀ o.
Dráìvà ẹ máa tọ̀ o. Irọ́, ẹ wo bí ara yín bẹ̀rẹ̀ lẹ máa tọ̀ sí nígbà táwa ní irú ọ̀nà tó dá páropáro báyìí. Tẹ́ wá ní dráìvà ẹ máa tọ̀ o, dráìvà ẹ máa tọ̀ o, dráìvà ẹ máa tọ̀ o, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀.
Ẹni sùúrù ohun èèyàn yóò máa tọ̀, ẹ̀yin kó máa tọ̀, àṣekọ́tọ̀ sínú mọ́tò ni. Dẹ́fẹ̀ dúró kó tọ̀ o, àṣekọ́tọ̀ sínú mọ́tò, kó gba májò òrùn.
Ẹ̀rí pọ̀n wà òkè. Ẹ mọ̀.
Ẹ wá ewó ní gbogbo rádàrádà yìí náà.
Dáre dúró fún ọ̀kọ́tọ̀, mọ́tò kíákíá ni o, kò ṣe tọ̀tọ̀ máa yẹ kó pẹ́ o, kò ṣe tọ̀tọ̀ máa pẹ́ o, kò ṣe tọ̀tọ̀ máa pẹ́ o.
Táláyé kí ló ṣe omi ń fà ní.
Irọ́ yẹn tẹ̀ kọ́, wọ́n lè wà bẹ́lẹ̀, wọ́n wá náà fẹ́ tọ̀, wọ́n tọ̀, wọ́n tọ̀
mọ́tò lè lẹ́wọ̀, jẹ́ ń já yín mọ́tò lè lẹ́wọ̀.
Ẹ skip shot. Ẹ bọ́lẹ̀. My problem is I don't want noise.
Mo ti gbá.
Mi ò fariwo.
Kíkọ̀
Ẹ bọ́lẹ̀ yóò sọ yàrá ìjà yìí. Ẹ bọ́lẹ̀ sẹ. Ẹ bọ́lẹ̀, kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Wà ṣé kò sẹ́.
Wọ́n lọ wájà.
Yóò.
Wọ́n lọ wájà.
Ẹ aláyé.
Gbójú sókè. Fóònù wẹ̀dà.
N kò ní fóònù, mo yẹ máa rà ní.
Ó dàgbà tó yọ ní fóònù. Gógógógó.
Senegal.
Aláì.
Ẹ má gbà yẹn o. Àwọn tó wo wọn lọ́dún ni o. Ẹ má fọ́ọ̀mù nu wọn, ẹ má fọ́ọ̀mù nu wọn. Yìí.
Ẹ gbọ́.
Àǹtí tó gbọ́mọ lọ́wọ́ mi. Àǹtí tó gbọ́mọ lọ́wọ́ mi. Àǹtí! Àǹtí! Mo dára. Ọkú, ẹ bọ̀dá, ẹ jọ ṣé ẹ bá mi rí àǹtí tó gba ọmọ lọ́wọ́ mi lẹ́kọ̀ọ́?
Ọmọ lọ́wọ́ yìí. Bí tí wọn kò sọmọ ilẹ̀ kó dání.
Àwọn méjì ni, ìbejì ni wọ́n. Wọ́n bá mi gbẹ̀dá nígbà tá a fẹ́ bọ́lẹ̀.
Ok, ọmọ yìí kejì. Kíni kíni Kí ni ẹ wo ẹgẹ́ mú kan ṣo ìkẹ́ máa mú lọlé, ṣé ọ̀rọ̀ ẹ ti rí kan.
Àwọn bá mi wí lé, ọmọ bá mi wí.
Àwọn bá yín wí tẹ́ bá délé, àwọn bá yín wí ẹ̀kọ́ ọmọ méjì wá ẹ̀rí kan mú lọlé, ṣé lójú ìbọn, lójú àdá, lójú paná, lójú gbogbo everything tó ń gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́, tó ń fi ìbọn tí wọ́n ń ṣekúṣe. Ẹ wo bí wọ́n fi ìbọn burúkú burúkú lé àwọn pípọ̀ yẹn bọ̀ ni o. Wọ́n gbọ́ gbòòlà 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 gbòòlà, èèyàn náà pa yẹn o. Ẹ̀dúró síbí ẹ bá bẹ̀ jẹ́ padà síbẹ̀ yẹn, á pa yín, á pò mọ́, á pẹ̀sẹ̀ yín, á pòjú yín, á pàpà yín, á pa everything. Ẹ̀dúró síbẹ̀. Kí lẹ fẹ́ sọ nílé báwo kó bẹ̀rẹ̀ kí máa ní ogun kí lẹ fẹ́ sọ nílé.
Nígbà tí mo délé ní ọjọ́ yẹn, mi ò mọ ibi tí mo fẹ́ sọ fún ọkọ mi pé mo lọ tí ọmọ fi sọ̀rọ̀. Torí kò gbọdọ̀ mọ ibi tí mo lọ. Á bi mí pé kí ni mo lọ ṣe ní ibẹ̀ yẹn. Nígbà tí mi ò rárá mi ṣe, ọkọ mi lé mi jáde nílé pẹ̀lú ọmọ. Ẹnu ẹ̀ ni mo ti wá wà láti ìgbà yẹn títí títí.
Gbogbo nǹkan tá à ń bá yín sọ ju gbogbo eléyìí lọ. Ó ju gbogbo eléyìí lọ o. Ẹ wá lọ sọ́rí ọ̀dọ̀ alẹ́ balẹ̀, ẹ lọ ro okùn tí ní àbọ̀dọ̀ mo pé lẹ lọ. Ẹ wá lọ mú okùn kan wá, ẹ wá ní ẹ wo mi. Bàbá, mo ti rí fíìmù. Èmi ni mo mọ̀ bó ṣe rí ìjọ yẹn. Lẹ́ẹ̀kan ó ṣe fàájì, mo wà tamag, kọ́mọ wèrè yẹn kò gba tíkẹ́ẹ̀tì, kò gba tíkẹ́ẹ̀tì, wèrè yẹn kò bọ́lẹ̀, ó gbé gbajú fún mi ni ọmọ ẹ̀lẹ́ lásán lásán. Ẹ nẹ́ẹ̀sì báyìí ó títí lẹ́ẹ̀kan mu. Bàbá mi mọ bí ọmọ yẹn kò gbọ́ fọ́, mi mọ bó ṣe control ògò yẹn, ìgò yẹn dẹ̀ wà báyìí látọwọ́ lẹ́kan. Mo ń wo ògò yẹn live, ó dẹ̀ wà báyìí, ó dẹ̀ fọ́ ògò yẹn ló fi gún lẹ́ẹ̀kan wàá máa wọ.
Bàbá, mo ń gbọ́ yín lọ.
Ohun tó ṣe àkàlàmọ̀gbò tó fi dákun ẹ̀rín, tó bá ṣe gúnugún yóò wọn kókó mórí ẹyin ni. Ẹ wo kele tẹ́ ń wò lọ́wọ́ mi yìí, òbí rèé o, òbí. Ẹ wo, tẹ́ bá ti dí ọ̀dọ̀ ẹ̀, ẹ ṣáà ti nà sí wájú báyìí. Òbí tí ẹ̀ ń wò yìí yóò wá akọ rẹ̀ jáde. Tó bá ti wá wá jáde, ẹ̀yin náà fojú ara yín rí. Tẹ́ bá ti rí, ẹ já mọ́ lọ́rùn. Tẹ́ bá ti já mọ́ lọ́rùn, agbára rẹ̀ pinnu ní kú bá dé.
Bàbá, ohun tẹ́ ń gbìyànjú àti sọ ni pé òbí lélẹ̀.
Wọ́n ti gbà.
Akọ ló wà lọ́rùn òun yẹn, àbí? Eléyìí á wá wá boyfriend ẹ lọ.
Àwa akọ rẹ̀ jáde, yóò pe akọ rẹ̀ jáde.
Òun náà ni sà, á wá pe boyfriend ẹ jáde, àwa máa wá já the other one yẹn. Ẹ ṣe sà, ẹ tó túmọ̀ sí pé ẹ̀fọ́ ní sunkún aró.
Àgbẹ̀ ní sunkún aró.
Àgbẹ̀
ní sunkún aró, àlùkò ní sunkún oṣù.
Ẹ ti mọ nǹkan tó ń ṣe mí ni. Màmá ẹ̀ ti bá mi sọ̀rọ̀ pé gbogbo wa tí mò ń wí pé kí n fi sílẹ̀. Wọ́n tó gbọ̀kadà mi tó wà ń ta máa pé kí n ta dànù. Kẹ́rì pé yẹn máa lé ni. Wàláì, àmọ́ ká má parọ́ o. Ìgbà tí mo rí kejì mi, mo fọ́ sára o. Aṣọ bọ́ lọ́rùn mi, wàláì tàláì. Àmọ́ ó wù mí bí kejì mi ṣe ń spókì yẹn, kémi náà máa spókì bẹ́ẹ̀. Ẹ bá gbóyìnbó ẹnu kejì mi, ah, ọmọ.
Gbàgbé jọ, na wetin dey yarn sef? Ah, kí ni gbogbo yẹn náà? Ìwọ tó pé wọ́n lo train wa, ó dẹ̀ sọ̀rọ̀ bí òtè báyìí. Wo, èmi ò gbà tiẹ̀. Gbogbo tó ń sọ yẹn, ó ti ń bí mi nínú. Kò yẹ, ó irritate mi gangan ni o. Tó bá mọ̀, wọ́n ní pé kíní kan tó wà kó sóyìnbó, wọ́n náà dẹ̀ gbóyìnbó kò lè lọ gba tíṣà náà. Ẹ kò dẹ̀ wá sanwó bẹ̀.
Wá ìyàbẹ̀, kí ni tí gbogbo nǹkan tó ń bá mi sọ látàrọ̀? Ṣé gbogbo tó ń bá mi sọ pé ìkejì ẹ̀ ń spoken ó English ó ń lag, kí ló kàn mí pẹ̀lú yẹn? Ó fẹ́ fi mílẹ̀ sábà ń bí máa lọ bá a. Bẹ́ẹ̀ yẹn, àṣà tí ò dá nìyẹn, má máa ṣe bẹ́ẹ̀ yẹn mọ́.
Gbẹ́yìnbó ló máa pè mí.
Hello. Níbo? Lágbà wọn confam àbí? Ẹ dúró síbẹ̀, mo bá ẹ tó ń sìn, ṣó ti gbọ́? Kó séwu, ó yá jádànù lórí aago. Ṣáájú ti rí o. Àwọn confam lójú ti bẹ̀rẹ̀ o. Tó bá yá ń sìn, wọ́n lèmi tún ti bẹ̀rẹ̀ tèmi o. Àwọn kí n tó ṣèwé ọwọ́ mi fún ọ, màá kọ́ pọlọ́pàá náà.
Ọlọ́pàá bá owó tì náà o. Kí ló ṣe fún ẹ gbogbo ọlọ́pàá kẹ?
Àwọn ọmọ jẹ́ kí n pọlọ́pàá náà ti gba machine mi ilẹ̀ ń bẹ̀ yẹn.
Ee, Jẹ́ ká lọ gún wọn, ká lọ pa wọ́n báyẹn, ká lọ bá yẹn wọn jẹ́ bẹ́ẹ̀ náà. Ọlọ́pàá ò lè ṣe eléyìí o.
Ẹ lọ ọ́fíìsà, ó yá ìyá bẹ̀ ló ń sọ̀rọ̀. Tó bá jẹ́ wọ́n ní mo tún ti bẹ̀rẹ̀ o. Àwọn confam náà tún ti gba machine mi sílẹ̀ o. Àmọ́ ẹ tètè fún mi ọlọ́pàá kan àbí méjì. Láì ṣe èèyàn okú máa sùn o. Ó yẹ yín. Ẹ a máa sí sọ.
Ẹ nà kú tọ̀.
Ó yà
Kí ló lọ sí wa? Ó bá gbogbo fún ọ jẹ́. Àwọn pàkúpà ní
Ó yá wèrè ẹ tó fẹ́ kú fún ẹ mọ̀ ń wò ó.
Gbàgbé wèrè jàre, àwọn olè kú, kí ló fa ojú gbogbo wa láàárín, kí ló ṣẹlẹ̀?
Yàtẹ̀ wáàlè wáàtẹ̀ yàtẹ̀ wáàtẹ̀.
Àfìyẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń lọ ọ̀nà? Fọmọ́lẹ̀, kí ló dé?
Wa àwọn olórí burúkú, àwọn tó lè dáa fún wo ló gbà machine lọ́wọ́ ẹ̀.
Hello, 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 hello. Orí yìí jí ni. Wáàtẹ̀.
Àdìgáyé náà yàn ọmọdé ń ṣe mọ̀. Ẹ yà wèrè ni. Bí ọmọ lẹ́rí lọ́wọ́ wa ìjọ ọmọ lọ, ẹ má ṣe ya fún yín ni o.
Ó máa rò pé nǹkan tó ṣẹlẹ̀ ní part one tó gbé mi lọ́rùn tó sá lọ ni. Eléyìí èmi máa pa ẹ́ gangan ni o. Lójú gbogbo àwọn ayé tẹ́mi wà ní òòmù mi, ó máa nà mí mọ́lé, kò ṣẹlẹ̀ rí.
Ìyẹn èmi mo gún ẹ lọ́rùn tó lóòkù ló ṣe ń dẹmọ lẹ́ẹ̀ni wọ́n máa sìn alájà ẹ̀ ni kí máa ṣe ọlọ́pàá mi ò jẹ́ alábàámọ̀.
Ìyá bẹ̀, ọmọ tó ń pè ní òpin, the end, ó ti parí. Ikú tó pa ẹ́ rè o. Ìwọ ń so kele, kele náà ló máa pa ẹ́.
Ẹ kí ló lè kí ni?
Ee, ó yá wá já kele ọrùn ẹ̀.
Ìyá ẹ ti gbẹ òun lélẹ̀, òun tẹ́ mọ́ tẹ́ mọ́.
Ah!
Ọ̀gbẹ́ni Bọ́lá jáde.
Ee, ṣàlàyé máa mú bọ̀.
Wájú yàrá.
Máa mú bọ̀ lórí.
Wájú.
Ó yá wèrè. Sọmọ lórí ìtàkùn. Ẹ wo bí? Adé ọ̀ràn.
Oṣù obi.
Ó yẹ ẹ parí ẹ̀. Mo ní ká parí ẹ̀.
Lórí burúkú. Ṣọgbọ́n lórí burúkú ni ẹ. Ó gbá mi lójú jẹ́ ẹ o lọ. Ọgbọ́n máa mú ìyá ẹ. Ẹ ogúnlẹ̀ kan obìnrin kan máa kú ni. Ìyá ẹ lẹ́nìí ó ti lọ sí. Ó lọ bèrè ń gbòòrò. Wọ́n ń ta kán jẹ lọ o. Ẹ. Onígbà méjì.
Ẹ ṣe mí.
Ẹ
ṣe mí.
Ẹ wo bí.
Olókè ń bọ̀.
Ẹ ṣe candle night ẹ.
Olókè ń bọ̀.
Ó ṣe.
Ẹ wo bí ẹ wo rí o rí o rí ogúnyè ogúnyè.
Tarara tirirí tirirí tarara tirirí tirirí tarara tarara tirirí Tirirí tarara tarara
Olókè ń bọ̀. Ó pọ̀ bẹ́ẹ̀. Ó pọ̀ máa jọ.
Tarara tirirí tirirí tarara tarara tirirí.
Drop your weapon.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo tó ń ṣe wà ọlọ́kadà lèmi o, akókò ní lọ́wọ́ mi, màá sì mi rè.
Èmi
Wọ́n yìnbọn fẹ́ ni, wọ́n yìnbọn fẹ́ ni tí mo lọ jọ. Ọlọ́kadà mi ò ní kàn.
Èmi kọ̀dọ́tọ̀. Èmi kọ̀dọ́tọ̀.
Ẹ wọ, ẹ jẹ́ kí n gbọ́kadà mi.
I can move.
Ọlọ́kadà ni mí nà ó.
Move. Hello, sir. Yes, we need ambulance, sir. Urgency, sir. Yes, sir. Okay, sir.
Mọ́mì, ẹ má ronú mọ́, ó yà wá náà. Àti wípé àwọn tó mọ̀ fi ṣe. Bó ṣe wọlé ọ̀run Ṣọlá ẹ̀.
Kò sí ìyá mi. Ó ṣe Olúwa ní Ṣọlá. Bẹ́ẹ̀ ni. Fífi tèmi ṣàríkọ́gbọ́n, ẹ tọ́jú ọmọ, ẹ bọ́mọ sọ̀rọ̀, kẹ́ tó wá fi síwájú Ọlọ́run, kẹ́ ṣàdúrà pé gbogbo nǹkan tẹ́ bá ń bọ́mọ sọ pátápátá kọ́ ló kó bọ̀. Ẹ mójútó ọmọ, kẹ́ lè má fọmọ tàfàlà. Ọlọ́run á dúró sí.
Èèyàn.